Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. You are welcome to my channel. It's your boy AY. Now, Portable matter still dey hot now as he don come drag him papa. So Portable posted yesterday about his father and he said his father is a bad father, that after all, he is the one that is collecting all the money for the project. And he expected that the man should have sorted everybody that needs to be sorted. And if he had done his part as a father and as the person that's managing the project, he wouldn't have had problem with the authorities. So this is what Portable wrote about his father. He said, "But why my papa no go go police station to cover me? He is the bad father. Na him I dey give money to do all those house. Na him chop my money. If to say he don settle with them, I no go get problem with these people. Why my papa go dey run for police? House wey be say na you I dey give money make you run am. All those house belong to my Badmus family." So he said the house is a family project. So his father should have gone to the police to cover him. With this now, it seems that Portable is yet to realize that the case he has is against the government, not just the local police. It is the issue of you assaulting government officials. It's as good as Governor Dapo Abiodun coming to your business premises and you assault him. So it's beyond just going to beg the police or your father interfacing with the police. No, it is something that he also needs to attend to. Come out of his hideout and go to the police station, get arrested, get taken to the court. Then he will get a lawyer to defend his case. Then probably his father underground now will be begging people that are connected so that they will beg the government so that his penalty will not be severe. It is not about his father going to the police station to go and plead on his behalf. And it seems he's yet to understand that part. But one good thing about this thing that Portable is doing now is that every step he has taken so far is a proof that education is not a scam. If he were to be educated, he will know that he needs to appropriate his document. And since he has failed to do that, he will know that the best thing to do is to liaise with the government officials and see how we can resolve this amicably before it will even get to the issue of selling of property. So to me, this is a story you can tell anybody that says education is a scam. Again, I'm not even saying this Western education alone. Portable seems to lack even the normal informal education that everybody gets from home. And by this, I mean his father seems to be a bad father indeed. If you look at the relationship between Portable and his father, it seems they are very close, very, very close. So one would have thought that the father would be able to control him and tell him, "Ah, guy, do this, guy, don't do this." His father is almost always around him, and yet you see him fighting with XYZ, and even his father could not call him to order. Well, one thing I can say about good father is when they see that when they advise you, you don't listen to their advice, you see that they will not come around you anymore. They will give you your space because since you have become a child of your own, Yorùbá máa sọ pé o ti dọmọ ara ẹ, and nobody can talk to you anymore. So they will just give you your space. But this man obviously cannot do that because Portable seems to be his only source of survival right now, and he cannot lose where his money is coming from. So he refused to act like a good father, and this is the result here. The whole world now is seeing him as a bad father because his son has called him a bad father on Instagram. Everybody knows that his father is not a responsible man now because, of course, his son said the man is not a responsible man. So Portable made a video this morning calling on President Bola Ahmed Tinubu to help him call and beg Governor Dapo Abiodun to please forgive him, to see him as his child and forgive him. And while posting this on Instagram, Portable tagged it, "After God, na government, Zazu, I dey humble." Here's the video of Portable begging President Bola Ahmed Tinubu to intervene in this issue.
Wọléwọlé ti fẹ́ wọlé mi, wọ́n ti gbé ládàá wọlé mi. Wọ́n kọ́lọ́pàá, wọ́n kó sójà dání, àwọn sójà wọ́n tún fèwé sórí. Orí ló mọ̀ o, orí ló yọ mí o. Màjàmásá. Federal government nìkan ló lè gbé gáàsì. After current government, wọ́n bínú mi torí mo wọṣọ Yáyì. Wọ́n fi wọléwọlé set mi. Mi ò bá wọn jà o, àwọn ọmọ mi wọn ò bá wọn jà o. Sensation many many inspiration. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi wọ́n sílẹ̀ o. Zazu, Aléwèdè Zoo. Àwọn ọmọ ẹkùn, ẹkùn lè pẹkùn jẹ. Èmi ọmọ Ògùn, wọ́n ń bínú mi torí mo wọṣọ Yáyì. Wọ́n ní mò ń polówó Yáyì. Ẹni burú mọ́, ọmọ ẹni kò lè burú títí ká lè fẹkùn pàjẹ́.
Ẹ̀dá mi mọ́mọ́ tọ́ o, ẹni burú mọ́ o. Oníkun ló mọ̀ọ́kà o, ayé níkà o. Dàpọ̀ Abíọ́dún, Governor Ogun State, àsìkò tiyín kò ní bàjẹ́, kò ní torí yín bàjẹ́. Orí ló mọ̀ o. Enemy plan, enemy fail. Baba God no dey fail me. Me, I no be Osama bin Laden. After God and government. Zazu, I live in the zoo. Lion no dey born goat. Me, I be lion pikin. Ẹkùn ò lè pẹkùn jẹ, ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn ni. Ìyá ẹkùn kò lè pẹkùn jẹ, bàbá ẹkùn kò lè pẹkùn jẹ. Ẹni burú mọ́, ọmọ ẹni kì í burú títí ká lè fẹkùn pàjẹ́. President Tinubu, ẹni fojú sunkún ọmọ, ẹ bá mi bẹ̀ Dàpọ̀ Abíọ́dún, ẹni kó dáríjì mí o. Bàbá jẹ̀kọ tán, a máa ń dáríjì ewé ni. Ẹni kó dáríjì mí o. Federal government liability o, ọmọ ìjọba ni. Zazu, I live in the zoo. Babu. Lion no dey born goat. Lion no fear to walk alone. President Tinubu, ẹja ló ní ibú, ẹja níbẹ̀ nínú sardine. I no be Osama bin Laden, I be government pikin. President Tinubu, ẹ bá mi bẹ̀ Dàpọ̀ Abíọ́dún, ẹni kó dà mí mọ́mọ́ tọ́ o. Ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn, ẹkùn kò lè pẹkùn jẹ. Ẹ wo omi ní gbénú àpáta, èmi ọmọ tàpáta dìde. After God and government, federal government liability o, ọmọ ìjọba ni. God dey when nobody dey. Na person dey help person, na person dey spoil person o. Wọ́n bínú mi torí mo wọṣọ Yayi. Wọ́n ní mò ń polówó Yayi. Àwọn olówó ni mo fẹ́ máa bá rìn. Wọ́n bínú mi torí mo wọṣọ Yayi. Zazu, I live in the zoo. Lion no dey born goat. Zazu. Ẹkùn lè pẹ́kùn jẹ o, ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn. Ìyá ẹkùn kò lè pọ́nmọ ẹkùn jẹ, bàbá ẹkùn kò lè pọ́nmọ ẹkùn jẹ.
And since I've been on the internet, I've never seen Nigeria celebrate somebody's downfall the way they celebrate these Portable issues. Those that are not celebrating and are nonchalant about it, they don't even want to hear it. Just let him face the law. Let him face the wrath of the law is what everybody is saying. So, you know, you should know that Portable has a big problem. Even the few people that are begging for him, if you get to their comment section and see what people are saying, omo, you will know that Nigerians are so tired of this guy and they want to let him just face the consequences of his action. Mama No Network came out some days ago to plead on his behalf. If you see wetin people use their eyes see for comment section, you know, everybody be like, "Mama, let him face it." Some people were like, "Eh? Anyway, Evere Arodo," you know, something like that. They were like making jest of her. So Portable now is on his own and is feeling very lonely. Though he's actually posting some word of encouragement and post of support that his guys are posting for him, his DJs, the MCs, comedians that are within his circle, you understand? And some of the people that probably he has helped in one way or the other, they are posting words of encouragement and support for him, and he kept on posting them on his status on Instagram. But the general public that could actually mount pressure on the government to please forgive him and plead on his behalf and all those things are saying that they should let him face the wrath of the law. So all this post of his father being a bad father came after a picture of government officials stealing his ongoing hotel project came on the internet. So I think he saw it and he felt that his father has finally ruined his life and the father has failed to do proper documentation for his land. So it's his father's fault and all those things. And he forgot that it was not his father that assaulted the town planning officer. This one can be amicably solved. It's the issue of money. They will have solved it. It's just paying some penalties, doing the document, and everything will go smoothly. Then after he posted about his father, then he posted, "This life don tire me, feeling pain all over my body.
I got nobody, but I get God. And I sometimes a part of me want to feel pity for him, but you know, sometimes I just feel like it is good that he's learning the hard way now, so that when all this thing is over, if it eventually gets over soon, he will realize that the life he was living is actually a very bad one. So I will play a video of Mama No Network now where she's begging on behalf of Portable, and she's also begging Nigerians to please join her in begging the Ogun State government not to destroy Portable's property. She gave some points why we should do what she's asking for. I'll play her video for you now so that you watch and let me know your take in the comment section. Thank you for watching.
Ẹ káàsán ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ káàsán. Ẹni pé eléyìí ò ń sọ̀rọ̀ ẹni pé o, nǹkan tó ń lọ ń gbòòrò ní ká bá wọn dànù sí. Kọ́lọ́run ọlọ́jọ́ ní kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ayé ò ní pa kádàrá ọmọ wa dà sábúrú. Gbogbo ọmọ ológo pátápátá, ayé ò ní fi dà wá láàmú. Kò sí kan méjì tí mo torí ẹ̀ jáde. Mo rí fídíò kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo rí Portable, Portable ń sun ẹkún. Ah! Omi ń dà lójú Portable wàràwàrà báyìí. Bí mo ṣe ń wo fídíò yẹn, mo dẹ̀ ń sunkún nítorí wípé kò sí gbogbo ìgbà tí ọmọ bá lè wà láyé yìí, ó yẹ kó lẹ́nìkan tó máa sọ fún pé báyìí náà ṣe ṣe lé ayé, kó má bàa ṣubú. Kò wá sí nǹkan tó ká mi lára jù lómi ojú yẹn pé so Portable bó ṣe máa ń bú àwọn èèyàn tó, àṣẹ omi lè dà lójú ẹ̀. Ah, Portable, ayé ò ní mú ẹ o, ayé ò ní mú ẹ. Mo bẹ̀ wọ́n wòlíì, mo bẹ̀ wọ́n àfà, mo bẹ̀ yín babaláwo, mo bẹ̀ yín obìnrin, àtẹ̀yin tẹ́ ẹ bímọ fún Portable, àtẹ̀yin tẹ́ ẹ bímọ fún Portable, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fọlọ́run bẹ̀ yín. Mo fi ìwé mímọ́ Àlùkùránì àti Báìbù, mo fi bẹ̀ yín. Ẹ bá mi dáríjì Portable, ẹ bá mi dáríjì, ẹ bá mi ṣàdúrà fún un. Gbogbo ẹ̀yin àfà tó ti ṣẹ̀ sí, àbẹ́yìn wòlíì tó ṣẹ̀ sí nípasẹ̀ àìmọ̀ nǹkan kan. Ó dẹ̀ méjì tí mo ti bá Portable pàdé tátijọ́ wà, àbí ẹ̀mẹ́ta tátijọ́ pàdé ní ṣòro. Mo máa ń wo Portable because ó gentle. Tó bá bọ́ sórí media, tó bá bẹ̀rẹ̀ sí ní bèbú, máa pa ṣé kì í ṣe Portable lélẹ́yìí. Ṣùgbọ́n kò sí bó ṣe lè wù kó rí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Ìjọba Ogun State, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má bà nǹkan ní ẹ̀jẹ̀. Ó ti fọmọdé kójọ, ẹ jẹ́ kó fàgbà lò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì. Àmọ́ ibi tó ti ṣẹ̀ wá o, ṣùgbọ́n gbogbo ibi tó bá ti ṣẹ̀, ká dáríjì ra wà lọ́lọ́run sọ. Wọ́n dẹ̀ ní ká má jẹ́ kóòrùn wọ̀ bá gbọ́n nínú wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni. Kí nìyẹn jẹ́ kó tó yẹ pé ó bà mí lọ́kàn jẹ́ gan-an ń pé so bí Portable ṣe máa ń mú ẹnu tó, ó lè sunkún. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn náà ló wá ń di ẹgẹ́ bí àwọn ẹ̀gbọ́n ẹ̀ ṣe sọ wípé àwọn èèyàn náà fà pé kó máa ṣe wọ́n wọn, tó bá pé àwọn èèyàn náà ló wà nídìí ẹ̀, Ọlọ́run á gbalẹ̀ lọ́wọ́ wọn, á rí ìtúsílẹ̀. Bóyá eléyìí gangan á wá kọ́ Portable lọ́gbọ́n, á wá mọ̀ pé èèyàn máa ń farabalẹ̀ lórí ayé. Gbogbo nǹkan tó lè fi ṣe nǹkan àṣírí pátápátá, ó ti gbé síta ní media. Gbogbo nǹkan tó lè fún ara ẹ, òun tú ó gbé síta ṣojú lásán nìyẹn. Kí èèyàn máa wẹ̀ lódò, kó máa rọ́ fáńtà sórí ẹ́, ṣojú lásán ni. Káàtà wá sọ pé wọ́n ní o lọ ṣiṣẹ́ ẹgbẹ́ àbí kó lọ ṣe anything, wọ́n ṣe nǹkan ẹ kó dẹ́ẹ̀dì ò bá bò fa kò bẹ́ anything tó bá wọ̀n ẹ́, wọ́n lọ ṣàtọ̀ bá gbé ni tábàdà aṣọ fún kò burú. So kò sí anything tó fẹ́ ṣe tó yẹ kó jẹ́ pé orí media ló yẹ kó ti máa ṣe. Ṣùgbọ́n kí ni, kò sí bó ṣe lè kó rí. Ẹlẹ́lẹ́nu nígbà ṣe wá ṣe o. Gbogbo ẹ̀yin obìnrin alálùbáríkà, ẹni ẹlẹ́ni wọn ní gbà ṣe wá ṣe. Tó bá yẹ pé Portable ní ìyáláyé ni, kò ní ṣe tó báyìí. Gbogbo wàhálà tó ń fà yìí kò ní fà tó bẹ́ẹ̀. Ìyá máa pè sákèsí pé ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. So mo fi àsìkò yìí bẹ́yìn gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ní sunkún ọmọ, ẹ ní sunkún kíkorò. Ẹ bá mi dáríjì, ẹ bá mi dáríjì. Mo bẹ̀ ẹ́, my governor, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mi sọ pé mò ń pẹ́ o, mi ò mọ bíi tí gbogbo ẹ̀ ti wá o, ṣùgbọ́n abiyamọ tó bá rí Portable bó ṣe ń sunkún lé nìyí, wọ́n á ṣàánú ẹ̀. So ẹ̀yin ìjọba, ẹ má bà nǹkan ní ẹ̀jẹ̀, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi wọ́n ọ̀nà ẹni wọn lọ́mọdé òkè mẹ́kọ̀ọ́ jẹ kó má rà á lọ́wọ́. Ẹ kàn bá mi fẹ́ lè fà létí bóyá gbogbo wọn wọ̀nrán yẹn, Ọlọ́run àmúkó ònú ayé ẹ̀. Mo dẹ̀ fàsìkò yìí gbàdúrà fún ẹ, Portable, lágbára Ọlọ́run kan ní òní bàjẹ́ lójú ẹ. Gbogbo nǹkan tó fi ọmọdé kó jọ kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, lọ́lá ìyá tó tara ẹ̀ jáde, bàbá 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 gbogbo ayé.
Wọ́n fi àsìkò yìí ń bẹ gbogbo ẹ̀yin obìnrin tí ẹ bímọ fún Portable, tí nǹkan bá bàjẹ́, inú wọn ò lè dùn, torí pé tí nǹkan bá bàjẹ́, ogún àwọn ọmọ wa ni. So dájúdájú, ẹ jẹ́ ká fàdúrà ràn lọ́wọ́, ẹ má ro ọ̀rọ̀ ẹnu ẹ o. So ẹ̀yin ìyá wa abiyamọ, ẹ jọ̀ọ́, bá mi gbàdúrà fún ìjọba wa, ẹ bá mi dáríjì. Lágbára Ọlọ́run, àní fojú sunkún ọmọ o. Gbogbo nǹkan tá a fàárọ̀ kó jọ kò ní bàjẹ́ lọ́sàn-án, èyí tá a fọ̀sán kó jọ kò ní bàjẹ́ lọ́jọ́ alẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi dáríjì Portable.